Aláròye máa wí o.
Iléeṣẹ́ ọlọ́pàá Èkó fẹ́ bá ọmọ orílẹ̀-èdè China tó ya owó náírà pẹ́rẹpẹ̀rẹ níta gbangba ṣẹjọ́. Àwọn àgbà bọ̀ wọ́n ní kò sí àwíjàre kankan fẹ́ni tó faṣọ ọlọ́pàá gbà pààrọ̀. Bẹ́ẹ̀ gan-an lórí fún òyìnbó aláwọ̀ funfun kan tó jẹ́ ọmọ orílẹ̀-èdè China tó yẹpẹrẹ owó náírà ilẹ̀ wa níta gbangba. Àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Èkó ti ṣèlérí pé àwọn máa bá a ná tán bí owó ni, wọ́n láwọn máa wọ́ ọ lọ sílé ẹjọ́ lórí ẹ̀sùn yìí. Aláròye gbọ́ pé ṣé ní òyìnbó náà tá a kò mọ orúkọ rẹ̀ lásìkò tá à ń kó ìròyìn jọ fìbínú ya owó náírà ilẹ̀ wa pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ níta gbangba níṣojú àwọn agbófinró kan tí wọ́n lọ ti iléeṣẹ́ rẹ̀ tó wà lójú ọ̀nà márosẹ̀ Lẹ́kí sí Ẹ̀pẹ́ nípínlẹ̀ Èkó pa láìpẹ́ yìí. Ìbínú pé àwọn agbófinró náà wá ti iléeṣẹ́ òun pa ló mú kó ya owó náírà níta gbangba láti fi yẹpẹrẹ orílẹ̀-èdè wa. Bó ṣe ń ya owó náà bẹ́ẹ̀ ló ń ṣépè ńláńlá fáwọn agbófinró tí wọ́n wà níbẹ̀ pẹ̀lú èdè abínibí rẹ̀. Ṣá o, alukoro àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè yìí ACP Olúmúyìwá Adéjọbí ti ké sí alukoro iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó SP Benjamin Hundeyin pé kó ṣèwádìí dáadáa nípa ìṣẹ̀lẹ̀ ọ̀hún kó sì gbé ìgbésẹ̀ gidi lórí ọ̀rọ̀ náà ní kíákíá. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.